TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àtúnkù ewu ọ̀sẹ̀ tuntun o, ọ̀sẹ̀ tuntun la tún mú yìí. Ọ̀sẹ̀ yóò sàn wá sówó, sàn wá sọmọ, sàn wá ṣàìkú balẹ̀ ọ̀rọ̀ lágbára Olódùà ọba òkè. Wọn ní kéde kú wa lọ́sẹ̀ yìí lágbára Ọlọ́run ọba. Gbogbo wọn a sì dáwọ́lé lọ́sẹ̀ yìí yóò padà yọrí sí rere pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wá wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ọ̀rọ̀ tó lọ tá a tún gbédé lónìí. Yá ẹ tó ṣẹlẹ̀ ni pé àwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n jẹ́ gbòógì sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn ni wọ́n tó kóra wọn jọ gẹ́gẹ́ bí ìṣesí tá a máa ń rí. Wọ́n tún ti kóra wọn jọ, wọ́n tún ti sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọ lọ darapọ̀ mọ́ wọn kájọ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ.
Ọba ẹ̀dá, ọba dẹ́dá, ọba tó mọ ẹ̀dá, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó jẹ́ wípé òun ló ní ìkápá lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, ọba tó dá èmi àti yín, ọba tó dá wa láwòrán ara ẹ̀. A tún ti dé ní bí ìṣe wa bá a ṣe nálẹ̀ yìí lórí Yorùbá World Media. Orúkọ tí mi yí padà mọ̀bọ̀dọ̀wọ́ ayé kò tọ́, òun náà ni èmi ń jẹ́, pẹ̀lú àwọn èèyàn mi tí a jọ máa jọ ṣètò tòní, tá a jọ máa wá, tí ó jọ máa fi dùn, tí ó máa fi lárinrin. Dr. Sabi wọ́n bẹ́ńlé pẹ̀lú wa lónìí, Abba Fatai wọ́n bẹ́ńlé pẹ̀lú wa lónìí, Adéyẹmọ àwọn náà ń bẹ́ńlé pẹ̀lú wa lónìí tá a jọ máa ṣètò lónìí. Nígbà tí amójú ẹ̀rọ wa yàgbóyájú tó jẹ́ kí ẹ máa gbọ́ wa kétékété. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún ọba tó ṣẹ̀dá wa, tó ní kèmí àti yín ká tún máa bẹ lónìí, torí pé ọ̀bẹ ní bẹ́sù àtẹ̀lẹ̀tẹ̀ ní bẹ́ẹ̀ náà nílùú olómìnira. Àlàáfíà, ayọ̀ yóò máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa lónìí. Kí ni ká tún mú wá fún wa lórí ètò wa fún tòní? Òun náà ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, àti bí àwọn nǹkan wọ̀nyí bí wọ́n ṣe ń ṣẹlẹ̀, kí ni pàtó oníkálukú wa ń kó, ọ̀nà wo lolúkálukú wa ń gbà láti lè rí i pé à ń ṣe àwọn àmójútó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tí òfin ní àfẹ́ tiwa, tó fi jẹ́ pé n tá a gbé dání tó jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation tá a máa mú wá fún pé bí nǹkan ṣe léyìí, ìdí tó ṣe jẹ́ pé ó ṣe pàtàkì fún wa láti lọ, láti tètè múra láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ká dá wà lómìnira ara wa. Tá a bá rántí pé lẹ́rìí pé láti bí ọ̀sẹ̀ kan sí ìsinyìí, òun náà ni president wa ló ti di ti láì ṣe abẹ́rẹ́, ló ti di ti gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń pariwo pé president wa ń kọ́ o, níbo ló wọlẹ̀ sí o? Vice president ń kọ́ o, níbo ló wọlẹ̀ sí o? Lọ́tún àwọn èèyàn ní nǹkan ṣẹlẹ̀ sí ni, Fúlàní ti gbé lọ ni, wọ́n á fi wọ́n pamọ́ ni, wọ́n ṣe gbá ni, ó lọ fún medical treatment ni, ó lọ fún gbá ni, àgbọ̀ kan. Then orílẹ̀ sì ń ṣiṣẹ́ lọ, kò sẹ́ni tó mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀, and everybody is just going on his own business. Kò sẹ́ni tó bèrè pé president ń kọ́ o láti bí ọjọ́ bíi 6, ọjọ́ 7 tá a rí president. Àrònú kú sí àdẹ̀rónú bí kan láyé láyé fàbàdà. Tábà rántí pé ní tó ṣe láyé Buhari náà rèé, tó di pé wọ́n ní Buhari, wọ́n nígbà tó lọ sí Saudi, pé Buhari kú Saudi. Àbáyé náà lọ Saudi náà ni o, ó lọ Saudi, òun náà làwọn ibi tí tó wọlé sí. Ṣùgbọ́n a gbọ́ pé wọ́n ní president, pé wọ́n a gbọ́ pé wọ́n ní wọ́n ti dé lónìí. Àwa dẹ̀ tí gborí news, ààrí news tó sọ pé our president sọ bẹ́ẹ̀, àti ìrí àpẹẹrẹ pé news kan sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la sì rí náà pé president wa ó lọ ìrìn àjò, kò sì tíì dé.
At the same thing náà, vice president òun náà lọ rìn àjò wọn àti ìdè. Ìtumọ̀ eléyìí ni pé nígbà tí wọ́n bá ó wà ní anything, tí àwa ọmọ orílẹ̀ Nàìjíríà tí a ò bá jẹ́ nǹkan kan sí àwọn tí wọ́n ń darí wa, tí a ò ní meaning sí wọn rárá àtọ̀, òun ni wọ́n á fi ṣe nǹkan tí wọ́n ní jẹ́ káràlú mọ̀, torí wọ́n pé táwọn bá ṣe àṣegbé ni, kò dẹ̀ sí ní tí aráàlú fẹ́ ṣe fún àwọn, torí pé kì í ṣe àwọn la kì í ṣe àwa la jẹ́ kí wọ́n dépò, wọ́n dépò fún alára wọn ni, ara wọn náà ni wọ́n gbéra wọn sí. Látàrí ìdí èyí, wọn àwọn nǹkan tó ṣẹlẹ̀ lè ń tà dẹ̀ ń sọ rèé wípé ìjọba tí ò bá ti fi taráàlú ṣe kì í ṣe ìjọba. Ìjọba tí ò bá ti ka ará ìlú kún kì í ṣe ìjọba. Ìjọba tó bá ti ń tẹ ẹ̀tọ́ aráàlú lójúmọ́lẹ̀ kì í ṣe ìjọba. Ìjọba tí ò bá carry aráàlú along kì í ṣe ìjọba, nítorí pé àwọn ìjọba yìí, wọ́n gbàgbọ́ wípé níṣe làwọn mú wá sìn bí ẹrú. You are just an animal. Tí a bá wo fídíò kan tó jáde sí wípé gbogbo ẹ̀yin tẹ́ gba vaccine, tẹ́ gba COVID-19, you are not human being anymore. Mi rò pé àti nípa pé gbogbo ẹ̀yin tẹ́ gba vaccine pátápátá o, tẹ́ gba vaccine COVID-19, you are not human being anymore. They categorize you as a cat, as a rat, as a cattle. That's the new rule tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ sìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ó ní ìjọba ilẹ̀ Nàìjíríà ṣe pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ọmọ Nàìjíríà, a ò rí yín as human being, a rí yín as ẹni tí wà ẹ̀sìn sí ni. Nígbà tá a bá nílò yín là á wà á bá yín. Election fẹ́ bẹ̀rẹ̀ sí máa tó máa bẹ̀rẹ̀ sí ní máa yajúlé yajúlé káàkiri, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tán bá ti tó wọ́n bá ti tẹ̀kú dà tán, wọn ò ní nǹkan kan tán fẹ́ fi wá ṣe mọ́. So eléyìí kì í ṣe ìjọba tó dáa, torí pé kò kì í sí bí aráàlú sọ pé irú nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ láwùjọ ìjọba, ló fi jẹ́ pé gbogbo tí wọ́n bá ṣe, á kàn gbà bẹ́ẹ̀, á dẹ̀ tẹ̀síwájú bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló jáde nígbà Buhari pé ghost president ó ní Nàìjíríà ní, kódà títí kára àwọn international press, wọ́n sọ wípé Nigeria is the only country who is running by ghost president, tí wọ́n sọ nígbà náà. A dẹ̀ allow ghost president tí wa kó parí tenure 8 year. Ghost president aláyẹ kó da ìfà àti gbogbo resources tó ń bẹ ní ilẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá, ó kó lọ sí Niger Republic. Wọ́n ṣe road láti Nàìjíríà wọ Niger. Wọ́n tún ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún wọn, fún Niger Republic. Wọ́n ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ almost like 35 pieces pẹ̀lú owó wa ní o. A dẹ̀ ṣe nǹkan kan sí i, a ṣe nǹkan sí i pẹ̀lú owó wa dẹ̀ ni. A kàn pariwo pariwo. Nigeria has become a country that they can only shout on social media and that is the end. Ẹ máa rí tí news kan bá ń trending lọ o, within one week ó tán, wá tó ti mú news míì. So ló fi jẹ́ pé the government keep on that every day the bad situation is occur, so that ẹ lè sọ̀rọ̀ nípa wọn, ẹ lè mójú kúrò. Tẹ ẹ bá sọ̀rọ̀ nípa gọ́ọ̀mẹ̀ntì lónìí, tó bá dọ̀la, wọn á tún ti gbé new agenda mi wọlé, tẹ́tún sọ̀rọ̀ nípa ẹ̀, á tún ti dà fat kó lórí yẹn nìyẹn. Nobody is going back to that place again. We already moved from that place. So it is so that social media is just kind of space that it only make a noise. After a while, it die down. People move on. People don't even care about what has happened at the past. So we just come to social media, we make noise for one day, and the next day we jump to another topic entirely. So tó ń ṣẹlẹ̀ nìyẹn. Then tá a bá wá ń ṣe báyìí, ó náà sọ pé ká ní ìjọba tara wa, ìjọba tí ó lè ka aráàlú kún, ìjọba tí ó fún aráàlú ní ìfọ̀kànbalẹ̀, ìjọba tí ó sọ nípa bí aráàlú ṣe jẹ́ very very important tó, ìjọba tí ó rí aráàlú as one of their first paramount agenda, ìjọba tí ó rí aráàlú as one of their first thing they should need to take to, ìjọba tí ó rí aráàlú as ẹbí ẹni tí kí ni o àpé I'm living in them, they too, they are living in me, pé I'm living in them, they too, they live in me. Irú ìjọba bẹ́ẹ̀ òun ló yẹ ká yàn láàyò. Ìjọba tí yóò lè òkè sìn. Ẹ wo epo níbi tí epo wọn dé. Epo 1 litre ń sìn, epo five, epo 1,000, epo 1,000 tẹ bá rà, tẹ bá dà sínú generator, kò lè lo one hour. Ní epo ₦1,000 tẹ bá dà sínú generator, epo yẹn ò lè lo one hour. Gbogbo ẹ̀ náà là ń rí lórí social media, tó yẹ pé epo àsìn epo 1,000 kò tún kò pé 1 litre. Kí ló dé tíjọba mọ̀mọ́ tí wọ́n á dẹ̀ díẹ̀, tí wọ́n á tún fara ní aráàlú? Ìjọba yìí mọ̀ọ́mọ̀ ń fi ara ní aráàlú ni. Kò sí ìjọba lè tó àti ṣe láti pé kí ara ó di aráàlú láàárín ìṣẹ́jú 10 sí ìṣẹ́jú 5. Wọ́n mọ ohun tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ fi ara di aráàlú, káwọn ó bá lè máa rí aráàlú mú sìn lẹ́rú, kán lè máa bá rí yín mú sìn lẹ́rú. Ìdí nìyí tí wọn ò ṣe fẹ́ kí ara kó di aráàlú. Ẹ rí, ó dàbí.
Ọ̀rọ̀ ìjọba àtàrà ìlú, màá sáré sọ ìtàn kékeré kan fún wa. Arákùnrin kan ni ó gbá adìyẹ, ó mú adìyẹ dání, ó wá tu ìyẹ́ adìyẹ ọ̀hún, ó tù ú láàyè. Bó ṣe ń tu ìyẹ́ adìyẹ yìí, ó ní ẹ̀jẹ̀ ń jáde lára ẹ̀. Ó sì tu ìyẹ́ adìyẹ yìí, ó tú tán pátápátá pé ẹ̀jẹ̀ bo gbogbo adìyẹ yìí, ẹ̀jẹ̀ bo lára, because ẹ̀yin náà wò kí èyí ó máa tu ìyẹ́ adìyẹ láàyè. Bẹ́ẹ̀ ló ṣe ń tu ìyẹ́ adìyẹ yìí. Ó sì tu ìyẹ́ adìyẹ yìí, ó tú tán pátápátá tí ò sí ìyẹ́ kankan lára adìyẹ yìí mọ́. Adìyẹ yìí bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń jáde lára adìyẹ yìí. Ó wá ju adìyẹ yìí sílẹ̀. Adìyẹ yìí sá, ó sá, ó sá mẹ́lì 25, ó sá kúrò lọ́dọ̀ olówó yìí pé a apààyàn lélẹ́yìí. Àmọ́ kí ló padà wá ṣẹlẹ̀? Arákùnrin wa bu àgbàdo, ó wá ń dà á fún adìyẹ yìí. Adìyẹ yìí wá ń jẹ ìgbàdo yìí, ó wá ń jẹ ìgbàdo yìí. Arákùnrin yìí wá da àgbàdo, ó dà dé ibi iwájú ẹsẹ̀ adìyẹ, sì jẹ ìgbàdo yìí dé ibi iwájú ẹsẹ̀ arákùnrin yìí. Ó tún wá ìtumọ̀ ẹni wípé ìjọba ti tú ìyẹ́ ara wa. Àwa ń pariwo pé ìjọba o, à ń pariwo pé ìjọba, àwọn á fi ìyàn, wọ́n á fi ibi tì ń dì í. Àmọ́ tán bá tún wá bẹ̀rẹ̀, tí election bá tún wá dé, tán bá bẹ̀rẹ̀ sí tún ti ní fọ́nwó, tán fọ́nwó fún wa, tán fún wa lówó, á tún wá máa padà wá sọ́dọ̀ wọn. Wọ́n tún wá fowó ìtàn wá, wọ́n fóúnjẹ tàn wá, palliative wọ́n fi tàn wá, á tún wá pọn padà wá sí abẹ́ ẹsẹ̀ wọn again láti tún rí wa mú lẹ́rú again. Ìyẹn ni pé àti ìgbọ̀n, that is the way tíjọba ṣe ń treat wa. That exactly ọ̀nà tíjọba tí wọ́n ń gbà treat wa òun la ti rí yìí. Ọ̀nà wo làwa gan wá lè gbà láti bọ́ lọ́wọ́ náà ni pé kí àwa gan kí á wúra wa pé ṣé ìjọba yìí, ṣé ìjọba tó ṣe àǹfààní fún ará ìlú, àti pé wọn ò ní àǹfààní kankan tí wọ́n fẹ́ ṣe fún ará ìlú bí kì í ṣe pé kí wọ́n ó bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ ará ìlú. Àwa fúnra ara wa gbọ́dọ̀ gbára pé àníṣe tí wọ́n ń ṣe yìí, a gbọ́dọ̀ gba ara wa kúrò lọ́wọ́ wọn láti bọ́ nínú oko ẹrú àti oko wàhálà tá a wà. Yorùbá Nation tá a sì ń pariwo yìí, òun náà nìkan ní ọ̀nà tí a ṣe, ọ̀nà kan ṣoṣo tó lè mú wa bọ́ kù lóko ẹrú yìí. Yorùbá Nation yìí, òun náà nìkan ní ọ̀nà tó lè mú wa ká pewọ́ Fúlàní, ìpànìyàn, ìjínigbé, ìbánisùn, ìbánilòpọ̀, ìfipábánilòpọ̀, ìgbà ẹ̀tọ́ ẹni lọ́wọ́ ẹni, ìfi ẹran jẹko ẹni, ìkánimọ́lé, ìbéèrè fún owó ribiribi fún ransom. Kò sí ọ̀nà mìíràn tá a lè gbà àyàfi tá a bá kúrò lábẹ́ àwọn wọ̀nyí ni. Àyà tá a ṣe kí ni, tá a bá kúrò lábẹ́ wọn, tá a bá yọ kúrò lábẹ́ wọn nìkan ní ọ̀nà tá a lè gbà láti bọ́ lọ́wọ́ oko ẹrú tá a wà yìí. Òun la ṣe ń pariwo fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátápátá wípé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ fi ọ̀dọ́ ṣe lọ́wọ́lọ́wọ́ tá a wà bí kì í ṣe pé wọ́n fẹ́ fi ọ̀dọ́ ṣe irinṣẹ́ pàṣán, wọ́n fẹ́ lu ọ̀dọ́, wọ́n fẹ́ fi ọ̀dọ́ ṣe wàhálà, wọ́n fẹ́ fi ọ̀dọ́, wọ́n fẹ́ rí i pé àwọn gba ìgbésí ayé ọ̀dọ́, wọ́n gbà kúrò lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ọba nìkan lọ́ba tí a sì lè ké pè tó lè gbà wá. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá wa Fatai Ògúnríbidó tán bá wà níkàlẹ̀, kí àwọn náà kí wọ́n bá wa dá sí. Tẹ́ bá tún wo tó ṣe é rí i pé Gbàjàbíàmílà, tẹ́ bá wo news tó jáde ní àárọ̀ yìí, there is one journalist kan tó ń bẹ lẹ́kọ̀ọ́, ṣé Olúfẹ́mi, lẹ́yìn ìgbà tí Gbàjàbíàmílà tí wọ́n ti fi military, tí wọ́n ti fi ti arákùnrin mọ́lé, mi ò mọ̀ gbà tí military personnel tí wọ́n tún jẹ́ pé àwọn ló tún wọ́n arrest àwọn èèyàn sí. Ẹ lọ arrest àwọn èèyàn, ẹ lọ arrest journalist pẹ̀lú military personnel, ìgbà tẹ́ tì mọ́lé, ẹ tún wá ń threaten life ẹ̀. Bàbá, ẹ bá mi sọ̀rọ̀ ń pẹ̀ Gbàjàbíàmílà, ìjọ wo ṣé kò ní tán fún wọn lọ́jọ́ kan ni? Ẹ àwọn media yìí, àwọn lẹ lò láti propaganda news yín. Àwọn media yìí, àwọn lẹ lò láti pé kí wọ́n campaign fún yín. Àwọn media yìí, àwọn lẹ lò láti pé kẹ́ ẹ lè débi tí ẹ dé lónìí. Kí ló wá jẹ́ pé àwọn media ọ̀hún náà lẹ tún wá ń tì mọ́lé nítorí pé wọ́n ṣe tó takò tẹ́ ẹ̀ ṣe, nítorí pé àwọn nǹkan tẹ́ ẹ promise wọn ẹ ṣe, wọ́n wá ń gbé ń jáde? Àwọn media ọ̀hún òun lẹ tún wá ń fìyà jẹ. Ẹ bá mi sọ̀rọ̀ nípa bàbá Fatai Ògúnríbidó. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun gan ni bàbá mi ọmọ borí owó. Lágbára Ọlọ́run, kò kúkú ní sún, kò ní rẹ̀ yín. Ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run tó fún yín ní okun àti agbára kò ní jẹ́ kọ́tà kó gbà lọ́wọ́ yín o. Ẹ̀yin èèyàn wa gbọ́ yín ni mo kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tẹ́ ti ń gbọ́ wa. Orúkọ mi ò tí ì yàtọ̀, Fatai Ògúnríbidó ni mò ń jẹ́. Ẹ kú gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin ará mi, kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Gbogbo àlàyé tí wọ́n ṣe fún wa, mo rí i pé gbogbo ẹ̀ náà ni àwa náà ti gbọ́. Kò sí nǹkan míì tá a tún lè ṣe ju pé ká máa la ẹ̀yin èèyàn wa, ká máa là yín lójú, ká máa là yín lọ́yẹ̀, ká máa ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé Ẹ̀sùn kankan ò sí lẹ́yìn àpò rárá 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 rárá, ju wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, tí a bá jáde kúrò ní Nàìjíríà, ìrìn àjò ayé Yorùbá ní ilẹ̀ Nàìjíríà, tá a bá fi máa rí ọdún 4 sí 5, bóyá ni ìran wa fi máa gbérí mọ́. A dẹ̀ ń sọ fún àwọn èèyàn wa wípé the last breath la wà yìí. Lásìkò yìí bá lè kọjá lọ, tí Yorùbá bá jáde kúrò ní Nàìjíríà, ó léwu púpọ̀ o, ó léwu púpọ̀ o. Orí ọ̀fẹ́ là ń jẹ nípa àwọn àlàyé tó ń ṣe fún wa yìí. Orí ọ̀fẹ́, ìfẹ́ tí Ọlọ́run sí ọmọ Yorùbá, òun ló fi gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ dìde láti lè jẹ́ kí gbogbo àwa tí a jẹ́ ọmọ káàárọ̀ òjíire gbogbo àgbáyé ká lè mọ̀ wípé Nàìjíríà tá a wà lónìí, oko ẹrú la wà. A lówó a lè ná. Ìyẹn ni pé ọrọ̀ tó wà ní Nàìjíríà tí Nàìjíríà tó fi sọ pé òun jẹ́ Nàìjíríà lónìí, gbogbo ọrọ̀ ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo ògo tí àwọn Nàìjíríà ń lò pátápátá tó fi jẹ́ Nàìjíríà lónìí, ògo ọmọ Yorùbá àtàwọn brothers wa ní East ni. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ẹ̀yin èèyàn wa wípé ẹ jẹ́ ká wo ẹnu lẹ̀, ká wo ẹnu ọkọ́. Tá a bá padà sí ayé Buhari, a máa ń ṣe àlàyé nígbà gbogbo fún wa wípé ọdún 4 tí Buhari kọ́kọ́ lò ní Nàìjíríà ní 2015 wọ 2019, ó fi sọ ilẹ̀ Yorùbá di ahoro economically ni. À ń ṣe àwọn àlàyé ní gbogbo ìgbà. Gbogbo aládẹ rántí wípé láti bẹ̀rẹ̀ títí dé òpin ìjọba yẹn, irọ́ ni wọ́n pa fún wa títí. Ṣé gbogbo ala ìrántí Lai Muhammed, tó jẹ́ pé òun gan tún wá sórí social media, tó fi jẹ́ pé grandchild ẹ̀, granddaughter ẹ̀ tún láti máa accuse ẹ̀ pé, "Granddad, why is somebody calling you a liar?" Fẹ́rí wọ́n ní a country deserves the type of its leader. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láyé Buhari, àwọn ọmọ káàárọ̀ òjíire tí a bá lè ronú wípé ẹrú ni wá nílé bàbá wa, ó mà ṣe o. Gbogbo alárí ìgbésẹ̀ tí Buhari gbé, gbogbo alárí bó ṣe mú gbogbo àwọn security area tó fún àwọn Fúlàní sí. Gbogbo àlàyé tá a dẹ̀ ń ṣe fún yín pé àwọn ìjọ àgbáyé kan gbéra dìde, wọ́n dẹ̀ ń bẹ̀ ẹ́ wípé nǹkan tó fẹ́ ṣe ní Nàìjíríà kó má ṣe é. Ìyẹn ni pé ó fẹ́ pé wọ́n fẹ́ bring Nàìjíríà down, kán sọ di ilẹ̀ Fúlàní, ká bá sọ Nàìjíríà ní orúkọ míì. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, gbogbo ariwo tá à ń pa, àwọn àṣírí tá à ń tú, òun ni ò jẹ́ kí gbogbo àwọn nǹkan yẹn kó ṣẹlẹ̀. Ìyẹn ni pé Yorùbá bọ̀, wọ́n ní kí ni ayọ̀ abara tíntín. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tá à ń ṣe láti ìgbà yìí, ó wá dàbí ẹni pé àwọn èèyàn wa gan wọn tiẹ̀ rí, wọn tiẹ̀ gbọ́, wọn tiẹ̀ fẹ́ mọ̀. Party là ń ṣe kùrà, wọ́n dẹ̀ ń pa wá. Gbogbo ala gbọ́ nǹkan tó wá pààyè Buhari, over 30,000 Yorùbás, àwọn tí wà ní record ní àwọn tá a gbọ́ tó ṣẹlẹ̀ ńkọ́, àwọn tán tiẹ̀ wá ní tán ní smartphone tàbí tán sí social media, tí nǹkan ṣẹlẹ̀ lágbègbè wọn tó jẹ́ pé wọ́n fọwọ́ wọ́ ni wọ́n fi mọ́ra náà ní ńkọ́. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ wípé nígbà tí Tinubu, nígbà tó máa ṣàlàyé ọ̀rọ̀, ó níbi tí Buhari parí ọ̀rọ̀ sí, ó níbẹ̀ lòun náà máa ti bẹ̀rẹ̀, ó níbẹ̀ lòun máa ti bẹ̀rẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń láti bí ọjọ́ 7, wọ́n ní àgbúrò president wa. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ láàrin lè ní láyé ọwọ́ àárọ̀ ìsọwọ́ ọ̀sán yìí? Wọ́n ní ó ti padà sí Nàìjíríà. Bí ìwà àmìwọ́ tó ń wò mí, bóyá o ti rí fọ́tò níbi tó ti jáde ní airport tó ti rìn, bóyá wọ́n dẹ̀ tún ṣe awúrúju tí wọ́n ṣe fún aláyé Buhari. Ìwákà tó lè wọ́n rí Buhari physically, wọ́n dẹ̀ tó tá a bá ní ká wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láyé Buhari, àwọn kan ní pé lóòótọ́ àwọn tí tá a bá dẹ̀ rí lóòótọ́ èní ààrẹ tó jọ 50 years lóòdì Buhari. Àwọn ọmọ káàárọ̀ òjìrè, kí ló ṣe wá tí àárò nínú? Kí ló ṣe wá tí àlárò jinlẹ̀? Kí ló ṣe wá tó ń pè wá ní ọ̀dẹ̀ tá a dẹ̀ ń wà ọ̀dẹ̀? Kí ló dé tí wọ́n fi ọ̀bọ lọ̀ wá tá a dẹ̀ ń gbà? Kí ló dé tá a lè béèrè questions? Gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ láyé Buhari. In the history of any nation, A president must be accountable for every occurrences in that country. Year, I mean every month. Ẹni tó jẹ́ president láti máa sọ fún àwọn aráàlú pé ibi tá a bá ṣe dé nìyí, bí tíṣẹ́ ti ń bọ̀ ní, nǹkan tá a ṣe nìyí. Nígbà wo ni irú eléyìí ti ṣẹlẹ̀ gbẹ̀yìn ní Nàìjíríà? A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Nàìjíríà ò ní ìjọba. Nigeria has been in autopilot for a very long time. Nigeria has been on autopilot. Ìgbà táwọn cabal tán wẹ́n tán máa fi sí ipò ní 2015 kí wọ́n tó lọ fa Buhari jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, nítorí pé Ọbásanjọ́ ti ṣe president látọ̀ àmì tó ti ṣe, ó ti ṣe civilian, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ wá, lọ́pọ̀lọpọ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Buhari tán mọ wọn àmọ́ ẹni tó máa fi síjọba kó tó lọ bẹ̀rẹ̀ sí contact àwọn aláìsàn ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀rẹ́, àwọn tó ti bá Buhari ṣiṣẹ́, àwọn ọ̀rẹ́ Buhari, àwọn Túndé Bákàrè, àwọn bàbá Amosu, àwọn wọ̀nyí, gbogbo wọn táwọn láìn papọ̀, tán fa gbogbo, tán fa Buhari àti Tinubu, tán fa papọ̀. Ààrí specifically wípé Tinubu àti Buhari, ààrí wípé wọ́n lè ní alliance tàbí wọ́n ní any connection rárá. Àwọn kan dẹ̀ wá, àwọn tó dẹ̀ gbéṣẹ́ yìí, àwọn tó gba gbé Nàìjíríà, tó gbé Yorùbá sínú ìgbèkùn yìí, wọ́n ta kété sí ibi ẹni pé wọ́n bá àbáta, wọ́n ta kété bí ẹni tí ò bá odò tán, wọ́n wá fún wa sí inú ìgbèkùn yìí. Òun yẹn ni pé gbogbo àsìkò tí Buhari wà ń bẹ̀ yìí, autopilot ni. Nígbà tí problem wà ní 2009, 2010, tí Musa Yar'Adua tó wà ní Saudi Arabia kó tó di pé ó kú, for almost 7 months, Nigeria now, Nigeria was with Jonathan. Confident. Nigeria has been in autopilot for a very long time. Ìyẹn ni pé ó ń fa ọ̀rọ̀ yìí jáde wá sí nǹkan tó happen lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ Tinubu, wípé gbogbo àwa tá à ń rò pé Nàìjíríà exist, ìrìn àjò ayé Nàìjíríà kò kí ṣe Nàìjíríà láti ń lo ayé wa. Àwọn tí wọ́n ń tà wá, àwọn tí wọ́n ń rà wá lọ́wọ́ àwọn tó ń tà wá, àwọn ni wọ́n ń lo ìrìn àjò, àwọn náà ń lo ìgbésí ayé wa. Àwọn náà ni àwọn Bìrìtìkó, àwọn Amẹ́ríkà, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀, gbogbo àwọn wọ̀nyí. We are still under a repackaged and renewed slavery ní Nàìjíríà, pàápàá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrì. Àwa ni àwọn Fúlàní, àwa ni wọ́n fi ń live life wọn. Fúlàní wọ́n fẹ́ àwọn wọ̀nyí láti fún wọn sí ìjọba kan, kó irinṣẹ́ lé wọn lọ́wọ́ tó máa fi sọ wá, tó máa fi tẹ̀ wá mọ́lẹ̀. Àwọn wọ̀nyí náà fẹ́ Fúlàní láti jẹ́ kán sign contract kan, gbogbo ìrìn àjò ayé wa wọn lé wa lọ́wọ́. So àwọn cabal, àwọn modern cabal tí àwọn Fúlàní, tí àwọn òyìnbó ń lò sí wa, àwọn wọ̀nyí wọ́n they are in partnership. Àwa la wà láàárín tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ àti omi tán fi survive. A dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Ó ti pẹ́ tí wọ́n ti sọ pé Nàìjíríà gba loan bí, Nàìjíríà gba loan lọ́hùn-ún. Ẹ̀yin ọmọ káàárọ̀ òòjìrì, ẹ̀ẹ́dẹ̀ béèrè lọ́wọ́ àwọn ìjọba wípé gbogbo loan tán gbà, kí ni project tí wọ́n fi ṣe? Kán kó receipt, kán kó invoices ẹ̀ wá kí àwọn ọmọ káàárọ̀ òòjìrì kárí. Wọn lè máa ṣe wá báṣubàṣu báyìí, ká dẹ̀ bá àwòrán bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣubú tẹ̀ wá? Ẹ wo gbogbo ìrìn àjò ayé wa bó ṣe rí, ẹ wo bó ṣe sọ wá dà, ẹ wo gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti rí pé àgbérí. Àwa ọmọ káàárọ̀ òjíire dẹ̀ ní, àwa ni àkọ́dá ayé èyí tí a ṣẹ̀dá ọ̀run kọ́kọ́ gbé kalẹ̀. Òun lolúwa ṣe fún wa ní gbogbo nǹkan pátá, ẹ̀mí ọgbọ́n, ìmọ̀, òye, ẹwà, gbogbo ẹ̀ lọ́nà gbélé wa lọ́wọ́. Ó wá fún wa, ó wá gbé ilẹ̀ ọlọ́ràá tó jẹ́ pé ilẹ̀ Yorùbá, wọ́n ní ilẹ̀ tó wà nílẹ̀ Yorùbá kò kọ́mà ní gbogbo àgbáyé. Àwọn wọ̀nyí tún ṣe títí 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 títí, wọ́n plan. Nígbà tí ẹ ráwọn èèyàn láyé Buhari tí wọ́n káwọn èèyàn wọlé, ẹ lọ sí gbogbo Èkó ń sìn, Fúlàní gbogbo ní gbogbo ẹ wà.
Gbogbo nǹkan tá à ń sọ nípa wọ́n gbébọn, wọ́n ṣe gbogbo àwọn ọmọ Yorùbá, ó wá dàbí gbogbo nǹkan yẹn kò jẹ́ nǹkan kan, ó wá dàbí pé normal ni wọ́n sí wa. Ọlọ́run Elédùmarè, kò yé wa o. Kí ló ṣubú tẹ̀ wá? Tá a bá ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká papọ̀, ká gba Yorùbá kúrò nínú ìgbèkùn, kójú àwọn ìwà kó lè là, káwa náà ká lè gbé ìgbé ayọ̀. Ọlọ́run ò dá wa wá sí ilé ayé pé ká wá jẹ ìyà. Ìyà là ń jẹ nílẹ̀ Yorùbá, ẹrú là ń ṣe. Gbogbo àwọn táyé tá à ń sọ̀rọ̀, wọ́n jẹ́ senator, wọ́n jẹ́ governor yìí, fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ìwọ tó ń wò mí fẹ́ sọ fún mi pé Yorùbá wọ́n nípa nínú ìjọba tó ṣètò àlọ́wọ́lọ́wọ́ sí? Yorùbá ò nípa nínú ìjọba yìí. Tinubu almajiris náà wà nínú ìjọba yìí, àwọn tó ti ń bá bọ̀ látẹ̀yìnwá. Àwọn ìyẹn ni pé wọ́n ti tà wá sóko ẹrú. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí tí a bá kóra wa jọ ká gbára wa. Lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, ààrí Buhari for the 8 years, wá give account bíjọba ṣe ń lọ, wá sọ̀rọ̀ tó wọ́n máa sún ẹ̀kọ́ kan tó bá dàjà wá, wọ́n á ṣe pre-recording, òun ò ní bá voice, voice ò ní bá pété yẹn lọ. Àwọn synchronized thing, àwọn nǹkan pre-recorded, wọ́n wá gbé fún wa, wọ́n wá tì tó abẹ́ ọ̀dẹ̀. Ṣáà tí ẹ rò wípé lóòótọ́ gan ni Buhari wà ṣá? Orí ààrẹ ń torí tó bá wọn jókòó, tọjọ́ ń sọ̀rọ̀, tọjọ́ ju pé wọ́n kàn ṣó àwọn structure kan tó ń rìn, tó ń ṣe gbá, tó ń ṣe ẹni tó jọ́ tán lọ mú. Tí Buhari bá wà in real life, ó yẹ ká ti rí àwọn signals kan, ó yẹ ká ti rí àwọn sign kan, ó yẹ ká ti rí ibìkan tó ti appear, tó ti rí pé Buhari lélẹ̀, ká àwọn bí media tẹ̀ máa sátẹ̀lé, wọ́n á tiẹ̀ yọ mọ́. Àmọ́ nǹkan tó wà pọ̀ nípa Tinubu ń sìn. Àwọn ọmọ káàárọ̀ òjì rẹ̀ àwa gèsè Tinubu, ó ń fẹ́ ni, ó dẹ̀ fowó rà á, ó dẹ̀ ti ó dẹ̀ ó àmì gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn nípa ẹ̀, òun ló ara nǹkan tó negotiation àtàwọn tí tó gbéṣẹ́ lé lọ́wọ́ àtàwọn tí ó bá ṣiṣẹ́, wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwa ló yẹ ká tó èrò ara wa pa. Gbogbo àwọn tí wọ́n ń oppress ọmọ Yorùbá, tí wọ́n ń oppress gbogbo àwọn ògo tọ́lọ́run dá mọ́ wa, Ọlọ́run rí yín, Ọlọ́run dẹ̀ mọ̀ yín. Gbogbo àlàyé tí bàbá wa ń ṣe láti ẹ̀kọ́, bàbá wa ọmọ borí owó, nípa tani, nípa Gbàjàbíàmílà, gbogbo wa la mọ̀ wípé ara àwọn elite almajiri Tinubu, bàbá mi Gbàjàbíàmílà, tó bá halẹ̀ tó ń fìyà jẹ àwọn ọmọ káàárọ̀ òjíire ẹ́ níta bára wa nìyẹn. About 6-7 years ago, gbogbo wa la rí 75 million car ló rà fún ìyàwó fún birthday nìkan. As at that time, nígbà gbogbo náírà ò tí ju bóyá £1 to ₦400 lọ. Ẹ wá imagine iye tó yẹn máa jẹ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ìwọ ọmọ káàárọ̀ òjíire, òkè ẹrú náà tà ẹ́ sí. Tó bá gbára ẹ papọ̀, gbogbo ẹ̀yin bàbá wa tó jẹ́ pé inú ọlá ló yẹ kẹ́ wà, ẹ̀yin ọba wa tó jẹ́ pé ẹ̀yin fúnra yín ló yẹ kẹ́ máa, ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe, ló yẹ kẹ́ máa ṣe àwọn tó wá, àwọn tó yẹ kẹ́ máa choose, àwọn tó máa ṣèjọba. Tó bá wá gba ìwé ìjọba tán, ọ̀dọ̀ yín ló yẹ kán wá dọ̀bálẹ̀ kan dúpẹ́, kẹ́dẹ̀ fi pẹ̀lẹ́ kẹ́ fi gbàdúrà fún wọn. Wọ́n á ń là lẹ́yìn lọ́wọ́, wọ́n wá sọ àwọn ọba wa di ẹrú, wọ́n wá fi wọ́n sí abẹ́ local government. A dẹ̀ ń sọ fún yín, ọjọ́ wo lẹ rí Emir of Kano? Ọjọ́ wo lẹ rí Sultan of Sokoto? Ọjọ́ wo lẹ rí àwọn ọba jàǹkànjàǹkàn nílẹ̀ ní northern part of Nigeria kan wá sásọ̀rọ̀? Ẹ wo nǹkan tó sọ wá dà nílẹ̀ Yorùbá. A dẹ̀ ń bẹ̀ yín wípé ẹ jẹ́ ká gbára wa kúrò, kí gbogbo wa ká lè gbé ìgbésẹ̀ bá a ṣe máa tẹ̀síwájú láti torí new world order is coming. Àgbáyé ti ń change for the better. Ọlọ́run dẹ̀ ti fi àmì sí ara Yorùbá pé Yorùbá gbọ́dọ̀ jẹ́ lára àwọn aṣíwájú náà àgbà nínú ayé tuntun tá a fẹ́ bọ́ sí yìí. Ọlọ́run dẹ̀ pé ká máa bọ̀. Ẹ wo àwọn èèyàn wa báyìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn elite wa, àwọn professors wa, gbogbo àwọn academicians wa, níbo ni wọ́n wà? Nítorí wípé látàyè Babangida ni wọ́n ti ṣe ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti compromise ayé settlement. Wọ́n á fẹ́ síjọba, tó bá ti rí ìjọba, wọ́n á gbówó ńlá lé ẹ lọ́wọ́, firm firm, o gbọ́dọ̀ sọ̀rọ̀. Tó bá rí ẹ pé wà active, ó jẹ́ àkànjú èèyàn, o lè sọ̀rọ̀ síta, Babangida fà ẹ́ mọ́ra, á gbégbẹ̀mù, o gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn NGOs wa tí wọ́n pariwo ìjọba tí ò, níbo ni wọ́n wà? Ẹ wo ìyà tó ń jọmọ káàárọ̀ òjíire, ẹ wo ibi tán fi ń pọmọ káàárọ̀ òjíire, ẹ wo nǹkan tí náírà jẹ́ lónìí sí pounds. Ṣé epo kan náà kọ́ là ń wà? Bẹ́ẹ̀ náà wa gold, bẹ́ẹ̀ náà wa diamond, gbogbo nǹkan. Àdẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé tí ẹ bá gbára yín Kúrò ní inú ìgbèkùn Nàìjíríà yìí. Ọlọ́run má jẹ́ kán pa ilẹ̀ Yorùbá run. Gbogbo ara research tó ń lò, wọ́n ṣàlàyé náà kò yá àwọn èèyàn wa. Wọ́n sọ̀rọ̀ rúgà pé wọ́n fẹ́ gbalẹ̀, ariwo tá a pa, wọ́n gborí wọnú. Wọ́n sọ̀rọ̀ waterways, wọ́n fẹ́ gbọ́ omi wa. Ìwọ tó máa gbẹ́kànga lásán lẹ́kọ̀ọ́, wàá lọ gba kí l'Àbújá, permit l'Àbújá, nítorí pé stylishly wọ́n fẹ́ fi kó gbogbo ọrọ̀ ilẹ̀ Yorùbá sí abẹ́ Àbújá so that a ní lè lọ. Wọ́n dẹ̀ ń lé àwa ọmọ Yorùbá, wọ́n lé wa kúrò ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ló parun sí etí sínú desert, ọ̀pọ̀lọpọ̀ parun sí inú òkun. Mò ń wo ship kan lẹ́njọ́ mẹ́ta yìí, níbi tí àwọn kan, níbi tí àwọn dúdú tó kó sínú ship, àwọn òyìnbó yẹn, wọ́n wá dàbí ayé ẹrú. Gbogbo nǹkan tó ṣe láyé fún àwọn ọmọ Yorùbá láyé ayé ẹrú, wọ́n bẹ̀rẹ̀ sí ti àwọn ọmọ yẹn sínú òkun fún ẹja láti máa jẹ. Àwọn ọmọ káàárọ̀ òjìrè wà nù wọn. Ẹ wo bí tá a bára wa. A dẹ̀ ń sọ fún yín pé ẹ jẹ́ kí wa, ẹ jẹ́ ká túyáyá, ká túyáyà, ká jẹ́ kí wo àgbáyé mọ̀ wípé Nàìjíríà ò pé àwọn ọmọ káàárọ̀ òjìrè. Kí Nàìjíríà tó wà láti wà orílẹ̀-èdè, kí Nàìjíríà tó wà, gbogbo àgbáyé ti mọ Yorùbá, Yorùbá Empire, láti mọ Benin Empire, láti mọ Ọ̀yọ́ Empire, láti ń gbé rere ṣe. Wà la gbọ́ nígbà tí bàbá tó bá ń ṣe àwọn àlàyé wípé nígbà tí ò tiẹ̀ tí sí àwọn big big cities ní Europe ní ó jẹ́ pé ọmọ ní Yorùbá ti ní àwọn big cities tí gbogbo àgbáyé ti rẹ́kọ̀ọ́ pẹ̀lú. Òbí tí gbèsè ayé wa wà lónìí, kò sẹ́lù kankan tá a lè ṣe tí a bá gba ara wa kúrò Nàìjíríà. Kò sẹ́sùn nǹkan lẹ́yìn àpò, kò síbi kankan tá à ń lọ. Wọ́n ń lé wa kúrò nílé, wọ́n dẹ̀ ń fẹ́ra wọn rọ́pò. Wọ́n lé wa kúrò nílé, wọ́n ń fẹ́ra wọn rọ́pò. Wọ́n lé wa kúrò nílé, wọ́n ń fẹ́ra wọn rọ́pò. Àwọn àgbààgbà wa ò dẹ̀ fúnra, àwọn ìyá wa ò dẹ̀ fúnra, wọ́n dẹ̀ sọ wá di ìdàkudà di wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìjọba lórí irọ́ la wa o. Lóòótọ́ ọmọ wa ni, kò sì díbẹ̀ bẹ̀rẹ̀ a lè filẹ̀kẹ̀ sí díẹ̀ nsìn tọ́. Ọdún kan ti pé, ìwọ tó ń wò mí, àǹfààní wo ló jẹ? Tọ́ àwọn tó máa dá sétò má dàbí àṣejù. Ẹ ṣeun, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ṣeun, ẹ ṣàdúpẹ́. Mo kì í ẹ jẹ́ kí n náà jẹ́ sojú, ẹ má bínú jàre, mo sáré dá sọ̀rọ̀ ohun tó ti pàtàkì ni. Yá ṣe rí gẹ́gẹ́ bí n tẹ́ sọ, ẹ kó òun látàtàrọ̀ wípé ṣé orílẹ̀ Nàìjíríà, is it working for you? Gbogbo wa la mọ̀ wípé orílẹ̀ Nàìjíríà ò ṣiṣẹ́ fún ẹnikẹ́ni, tí gbogbo wa sì sọ pé a lè sọ pé lóòótọ́ lóòótọ́ orílẹ̀-èdè yìí kò ṣiṣẹ́ fún èmi, fún ìwọ tó ń gbọ́ mi, fún ọmọdé tàbí àgbà, kò ṣiṣẹ́ fún wa, ṣùgbọ́n a dẹ̀ wà nínú ẹ̀ láti máa bá ìjọba tẹ̀lé bí wọ́n ṣe ń ṣe. A rò pé n tó sì dá ni, a rò pé bá ṣe ń ṣe yìí, a rò pé ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ ni. Gbogbo wa kàn dákẹ́, aṣebẹ́ni pé nǹkan ò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mẹ́wàá sì ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run. Ẹni tó bá kàn, òun náà ló mọ̀. Àbúrò nìkan ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Olódùmarè. Ilẹ̀ Yorùbá tá à ń polongo yìí, a fẹ́ kí ẹ rí àwọn nǹkan mèremère eléyìí tó wà ń bẹ̀. A fẹ́ kẹ́ wo àwọn nǹkan mèremère tọ́lọ́run dá fún wa ńlẹ̀ Yorùbá. A fẹ́ kẹ́ wo àwọn àǹfààní eléyìí tá a rí tá a bá wà lómìnira tara wa. Gbogbo apáta la mọ̀ wípé inú amúnisìn kì í dùn bí ẹrú bá fẹ́ bọ̀. Ní ọjọ́ tí ẹrú bá ti gba òmìnira, ìjọ yẹn ló ti gba òmìnira ẹ̀. Ìgbà wo ni Indian àti Pakistan, ìgbà wo ni wọ́n separate náà? Náà ẹ lọ wò lónìí, Indian is becoming a rapid growth country tó yẹ pé wọ́n ní wọ́n take world in the next 10 to 15 years ní iṣẹ́ tí India ti ṣe sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, according to the news, pé níbi tí Indian tí wọ́n ń ṣò grow dé, tó bá yẹ pé India ṣì ń bẹ lára Pakistan lónìí ni, ó ṣeé ṣe kí wọ́n mọ̀ débi tí wọ́n dé lónìí, torí pé ara àwọn tá a lè kà sí terrorist country náà ní Pakistan jẹ́, látara wípé bí wọ́n ṣe ń victimize àwọn India yìí. Àmọ́ nígbà tí wọ́n pín lónìí, a lè sọ country tó ń develop láàrin Indian àti Pakistan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, òun náà ni àwa náà, tá a bá separate Yorùbá yàtọ̀ sí àwọn Fúlàní yìí, láàrin ọdún 10, á sọ country tó wà develop láàrin àwọn méjèèjì. A lè sọ Tó sì dá mi lójú pé ọmọ lónìí, kò síbi tá a wà, aṣíwájú òní wá nínú ẹ̀ ní ibikíbi. Ó tún wá worse kódà ní relationship, Yorùbá tún la síwájú. So kò síbikíbi tá a wà tá a dé tá a ti jẹ́ aṣíwájú. Tá a bá ń sọ nípa the first doctor tó kọ́kọ́ gbé ọmọ jáde nínú ìyá ẹ̀, tó tún dá padà sínú ìyá ẹ̀, Yorùbá ni. Ẹni tó ní the most largest business lamẹ́ríkà, ọmọ Yorùbá ni. Àwọn tí wọ́n ń kọ́ńpù train, ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ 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 lọ, ọmọ Yorùbá ni. Ìjọba àwọn kan wá látòkèrè, wọ́n á ní àwọn fún wa ní scholarship. Wọ́n á wo the best student, wọ́n á fún wọn ní scholarship lọ sí Amẹ́ríkà, lọ sí UK. Ẹ rò pé àwọn òyìnbó yìí ò gbọ́n? Ẹ rò wípé wọ́n fún scholarship lásán? They gave you that scholarship in order to use your brain. Wọ́n rò pé tó ní talent, brain tó níyẹn, wá lò ó láti lè fi wà tún wá owó scholarship yẹn, wà tún san times double, because ńgbà tán bá fẹ́ scholarship tán, tí wọ́n ti rí, tí wọ́n ti lè detect tó lè ṣe, wọ́n á establish factory, wọ́n á dẹ̀ gbé síbẹ̀, wọ́n á máa produce a multiple, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní salary. Within one year tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú scholarship, gbogbo owó tí wọ́n ná ní ẹ lórí scholarship, wọ́n á rí padà, torí pé wọ́n náà ti wà useful fún wọn. Wà á dẹ̀ wà useful fún wọn for life ni, because scholarship, e have duration. Your own scholarship maybe within 5 years, that is maximum for 5 years tí wàá fi parí school ẹ. Lẹ́yìn 5 years tá bá ti lè fún ẹ iṣẹ́, kí ló kù? The rest of your life, bí 30 years, o máa fi sìn wọ́n ni. O máa fi sìn wọ́n because wọ́n ti rí tí wọ́n fẹ́ rí lára ẹ. Wọ́n ti rí pé this is aspect tó good sí, tó lè produce lélẹ́yìí. Wọ́n á wá pump owó sí tó fẹ́ wọ́n á wá ṣe ní massive, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tà á káàkiri. So orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà lè tẹ̀síwájú nígbà tí a bá gba òmìnira ilẹ̀ Yorùbá, because a lè wà lórí, a lè wà pẹ̀lú Nàìjíríà ká tẹ̀síwájú. A lè wà nínú Nàìjíríà ká rí progress. A lè wà nínú Nàìjíríà ká rí way forward. A lè wà nínú Nàìjíríà ká rí breakthrough. A ní láti kúrò nínú Nàìjíríà kí àwọn nǹkan wọ̀nyí kí wọ́n tó lè manifest nínú ayé wa ni. Ọlọ́run Elédùmarè yóò sì ràn wá lọ́wọ́, a sì rí àánú gbà lágbára Ọlọ́run. Mi ò mọ̀ bóyá Dr. Sayo, bóyá wọ́n ní gbólóhùn kan tàbómi. Tí ò bá sí ẹni tó ní gbólóhùn kan tàbómi nínú àwọn tí wọ́n ń lù wá, a jẹ́ pé a ní jẹ́ kí ètò yìí, a ní jẹ́ kó gùn ju báyìí náà lọ. A jẹ́ pé ibí yìí òun náà ni a fẹ́ fi àdàgbé ètò tòní, a fẹ́ fi rọ̀ sí. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú. Ẹ má gbàgbé wípé ní agbára Ọlọ́run, tó bá dijọ́ Saturday, á launch Ẹwà Ọ̀rànmíyàn eléyìí tí a ti ń polongo ẹ̀. Ẹwà Ọ̀rànmíyàn yìí, kí ni tó wúlò fún? Kí làwọn nǹkan tó wúlò fún? Kí làwọn nǹkan tó fẹ́ fi ṣe? Òun náà ni láti lè gbáradì fún ìjàngbara ilẹ̀ Yorùbá. Ẹwà Ọ̀rànmíyàn yìí, ìwọ tó bá ń bẹ Nàìjíríà, a nílò ₦10 lọ́wọ́ ẹ̀. Ìwọ tó bá ń bẹ ní Amẹ́ríkà, a nílò $10 lọ́wọ́ ẹ̀. Ìwọ tó wà ní Canada, a nílò $10 Canada. Ìwọ tó wà ní Germany, a nílò €10. Ìwọ tó wà ní India, a nílò 10 rupees. Ìwọ tó wà ní UAE, a nílò 10 dirham. Àwọn owó yìí, àsùnwọ̀n Yorùbá Self Determination Movement àmọ́ sí YSDM, òun náà ni yóò máa lọ pẹ̀lú account tí wọ́n create fún Ẹwà Ọ̀rànmíyàn. Àwọn owó yìí yóò ràn wá lọ́wọ́ torí pé a fẹ́ bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ padà níbi tí a fi díẹ̀ tì sí. Yorùbá sì ní tí ò bá sówó lẹ́yìn oníkẹ́nikẹ́ni kó má ṣe dámọ̀ràn kankan. A sì rí i pé owó òun náà ní kẹ̀kẹ́ yìn rere. Àrò ẹ̀yìn wa tí ẹ ń wò wá pé dákun dábọ̀, ẹ̀yin tí ẹ ní àǹfààní àti máa ṣe direct debit lóṣooṣù, ẹ jẹ́ ká ṣe é. Ṣé bẹ́ẹ̀ ráwọn Biafra bí wọ́n ṣe ń donate owó? Kí ló dé táwa Yorùbá táwa náà tá a lè ṣe tó lè mú wa tẹ̀síwájú? Àwa náà la máa pariwo, wọ́n à ṣe nǹkan kan, wọ́n ti dákẹ́, wọ́n à ṣe rally mọ́, wọ́n à ṣe nǹkan mọ́, wọ́n gbàbọ̀dé ni. Nígbà tí àwọn nǹkan wọ̀nyí tí kì í ṣe owó kékeré ní í jẹ, ordinary rally mi ń gbà mí bíi 4 million, bíi 5 million òní rally mi ń gbà. Ẹ ra instrument ni, ẹ pé instrument ni, ẹ ṣe gbogbo ẹ ni, ẹ mobilize ni, kì í ṣe kékeré. Àmọ́ tí ò bá wá sówó, ọ̀nà wo la fẹ́ gbà tá a fẹ́ fi ṣe? Ìdí nìyí tá a ṣe gbé àkànṣe ètò Ẹwà Ọ̀rànmíyàn sílẹ̀ lẹ́yìn tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n sì fọwọ́ sí àtúnlóye Sunday Igboho, eléyìí tí ó ràn wá lọ́wọ́ láti ní owó nínú àsùnwọ̀n ìjàgbara fún ìran Yorùbá, látàrí pé ohunkóhun ló lè ṣẹlẹ̀ nígbà tẹ́nìkankan ò rò tì. Àrò ọmọdé, àrò àgbà, àrò ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa tí.
Tẹ ní fàǹtẹ́ ní ìkànnà pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa dá sí ẹ̀wọ̀ Ọ̀rànmíyàn yìí. Olódùmarè yóò sì ràn wá lọ́wọ́, àdúrà wa yóò gbà. Yorùbá ó ní ipa tí wọn náà bá kó láti jẹ́ kí ìran rẹ̀ kí wọ́n bọ́ lóko ẹrú, ó ní a ò ní gbàgbé, a sì máa rántí ìwọ náà títí láéláé. Ó ṣe pàtàkì. Ọlọ́run yóò sì máa fi ohun rere àti ohun dùnnú yóò máa fi rántí wa láyọ̀ àtàlà. A ní bọ́wọ́, a ní sìnrìn, a ní ràrìnrà, a ní rin àrìn sọnù. Àdúrà wa yóò gbà, ohun gbogbo tó jẹ́ ní rere yóò máa wá wa rí láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ̀yin wa tí a wò wá ibí yìí, òun náà ni a fi àdàgbà ètò náà sí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú sí ìgbà táwọn pàdé. Ire àti àánú òun náà ni kò máa tọ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi padà, ọmọ borí owó ayé kò tọ́, òun náà lèmi jẹ́. Bàbá Ìfàtáì Ògúnríbidó, àwọn náà ni àjọ sọ látàárọ̀. Olódùmarè kó dákun kó dábọ̀, kó má pa làákàyè òun gbà wọn wà náà ló ń bẹ́ẹ̀ lọ sábẹ́ ní ajá kun ara ní Adébíyí ní buwá pátá náà lábẹ́ àti amójú ẹ̀rọ wa ìyàgbóyà àjọ àjọsọ ní aládàá àdúrà wa yóò gbà, ọ̀nà wa yóò sì là, á sì bá ìdùnnú pàdé. Ẹ̀yẹn wa, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ó dàárọ̀, ká bá tún yọrọ ìjùkọ, ó dàárọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.